Ẹ kú dédé wòyí lẹ́ẹ̀kan sí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Lánàá mo sọ̀rọ̀ nípa àwọn tó ní HIV. Ẹ má gbàgbé o, ẹ̀yin tí ẹ ní HIV. Mo mọ nǹkan tí wọ́n ń pè ní confidentiality. Ẹ̀yin náà rí i pé mi ò mo ó yẹ kẹ́ mọ̀ pé mo máa understand. Ẹ má jẹ́ káyà yín já. Kò sí ẹni ẹ̀dá Ọlọ́run kan tó máa mọ̀. Ẹ̀yin tẹ́jọ́ máa wà nínú group kan, ẹ ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe tó jẹ́ pé ẹ tẹ̀ ní mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. So ẹ má jẹ́ káyà yín já. Ẹ wà protected pẹ̀lú èmi. Ìjẹ́ gbọ́ kí n wá sórí Facebook, orí Facebook, kí n gbé ọ̀rọ̀ èèyàn wá, kí n wá bá ayé èèyàn jẹ́, kí n wá ṣe pépé kíní rí? Mo understand how it takes. Mo dẹ̀ mọ rule yẹn. I know the rules and the regulations. So ẹ má worry, kò sí wàhálà pẹ̀lú yín. Ẹ má jẹ́ kí ẹ̀mí kẹ́rù bá yín. Ní tó kọ̀ ṣẹlẹ̀ tí mo fi fẹ́ create group yẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kí ń wà comfortable láti ní relationship. Ọ̀pọ̀lọpọ̀ yín, àyà yín máa ń já, ẹ̀ kí mọ who to approach or to address. Ẹ̀rù máa ń bà yín. But strictly HIV positive people ló máa ní group yẹn, àwọn tó jẹ́ HIV positive. Mo dẹ̀ fi dá yín lójú wípé ẹ̀yin méjì títí títí ẹ̀yin tẹ́ ṣe mọ̀ tí HIV positive obìnrin àtọkùnrin tó ń wà undetectable, wọ́n lè wà pọ̀ pẹ̀lú ra wọn. Ó dẹ̀ máa ní àwọn nǹkan tí mo máa béèrè láti confirm pé both of you are really undetectable. So ẹ má worry, ẹ ní problem. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní HIV positive, ẹ kọ sí mi. Tẹ́ bá fẹ́ relation, a máa create group strictly for that, and ó máa wà discreet. When I tell you discreet, ó máa wà discreet. Ẹ pé because mo mọ implication pé kó bọ́ síta. Mo mọ̀ wípé stigma ni. Mo mọ a lot of things tó ẹ̀ ń tẹ́. So ẹ má worry. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá, ẹ má jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń sọ fún mi káyà yín ń já, ẹ má jẹ́ káyà yín já. Ẹ trust me, mi ò disappoint yín rí, mi ò dẹ̀ ní ever disappoint yín láíláí. Mo ní integrity, ṣó ti yé yín? Mo dẹ̀ ní dignity. Ẹ má worry, ẹni ẹ ní problem. Iṣẹ́ mo mọ̀ wípé nǹkan tó wà nínú ẹ̀, tí irú nǹkan báyẹn bá bọ́ síta. So ẹ wà rest assured pé ẹ ní problem. Shabarikolo.com, ẹ̀yin èèyàn, ẹ sì lè lọ register ń bẹ̀, àti Yínká TNT International. Ẹ kò send mi ní voice note àbí kẹ́ send mi ní message. Ẹ̀yin HIV positive people, ẹ send mi ní voice note or message. Ẹ wà covered. Ẹ káàárọ̀.